Ẹ káàbọ̀ sórí channel wa, Yorùbá Man Code. Èmi ọ̀rẹ́ yín Ayọ̀délé Owóyẹlé ló tún mú ètò tòní wá. Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ń wò wá, ẹ má gbàgbé pé playlist Yorùbá Man Code. So kẹ́ má lọ máa wo fídíò, kẹ́ má lọ wo part 17, kẹ́ má lọ bẹ̀rẹ̀ láti part 17, kẹ́ má padà sí part 5, kẹ́ má lọ sí part 6, kẹ́ má padà lọ sí orí part 13. So orí playlist ló wà. So tẹ́ bá wá sí orí channel wa, Yorùbá Man Code, then kẹ́ lọ sí playlist section, ẹ rí playlist Yorùbá Man Code. So kẹ́ wá mú la. So ẹ lè bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ báyìí pé ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú wa. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé ẹ ti bẹ̀rẹ̀ pẹ̀lú wa tẹ́lẹ̀, ẹ kí lórúkọ ẹ lè lọ sí ibi tẹ́ bá wò dé, kẹ́ tẹ̀síwájú láti bẹ̀. Ká tó bẹ̀rẹ̀ ohun gbogbo, ká kọ́ fi ti Olúwa ṣáájú. Wọ́n ní ẹni tó bá gbé ọkàn rẹ̀ lé Olúwa kò ní jogún òfo. Sínú fídíò tẹ́lẹ̀ yìí, a fẹ́ sọ̀rọ̀ nípa bí a ṣe lè jẹ́ kí website tá à ń ṣe kó yọ ní orí fóònù wa. So màá ṣàlàyé ọgbọ́n tá a máa gbé gbà fún ẹ̀yin tẹ́ wà nílé, kẹ́ tún lè fi eléyìí ṣe kí èèyàn máa kọ́ṣẹ́ mọṣẹ́ kó tún mọ̀ sí i. Bí Yorùbá mi tó dá mọ́ nìyẹn, ẹ̀yin tó wà lé ẹ̀ ní bínú ni. Ká fi ọgbọ́n kún ọgbọ́n. Ẹ ṣé. So nǹkan tá a máa ṣe ni pé a máa lọ sórí www.google.com. Tá a bá ti ṣí browser wa, ìyẹn Google Chrome, googlechrome.com, a fẹ́ tẹ website yẹn sí address, mo máa ń pè eléyìí ní URL. So a tẹ̀ sí, gbé enter, gbé wa wá síbí. A tẹ nǹkan tó ń pè ní ngrok, ngrok. Mo tẹ enter. Nígbà tí mo lò kẹ́yìn, eléyìí ni mo lò tí mo fi ṣiṣẹ́ yẹn. So ó ti ṣe díẹ̀ báyìí, ṣùgbọ́n ká lọ bẹ̀. Mo gbàgbọ́ pé iṣẹ́ tó ń ṣe nìyẹn. A lọ síbí ngrok, a click lórí bí, a click lórí download. Okay, and so báyìí pé kọ̀ǹpútà yín ṣì ń load, ẹ pause, so kẹ́ má bàa miss kankan nínú nǹkan tí mò ń fi hàn àtàrà wa nílé. So n tó kàn ní wípé ẹ máa need àti download the zip file tó wà níbí. Ẹ wá sọ pé báwo ni mo ṣe fẹ́ mọ̀ bí a kọ̀ǹpútà mi 64 bit àbí 32 bit? Tẹ bá click, tẹ bá tẹ window key mọ́lẹ̀, ẹ máa sọ pé èwo ló ń jẹ́ window key. Ẹ jẹ́ kí n wò bí mo lè fi hàn àwọn ará ilé. Mo fẹ́ yọ kámẹ́rà mi kúrò níbi tó wà báyìí ni o, kí n gbé súnmọ́. Ṣé ẹ rí? Mi ò tí ì ṣe lè rí, but ibi kan náà lèèyàn tí ń bẹ̀rẹ̀. Window nìyẹn, R. Ó ti gbé nǹkan jáde, mo tẹ eléyìí mọ́lẹ̀, mo wá tẹ R, window R, R. Eléyìí ni omi ò tẹ̀ yẹn o, window, window àti lẹ́tà R. Ok, ìdá eléyìí padà. Window R, alright. Nǹkan tó máa gbé jáde ló ṣò ní ojú kọ̀ǹpútà yẹn, ìyẹn ń pè ní run. A máa tẹ, jẹ́ kí n wò bí a ó ní eléyìí ló ti jáde yẹn. Eléyìí lè máa type sínú ẹ̀, MS info 32. Ẹ click ẹ̀. So tí ó bá jáde ní tiyín, kẹ́ fọwọ́ tẹ gbogbo ẹ̀ sí, kẹ́ wá tẹ OK. A gbé àwọn nǹkan ìjìnlẹ̀ nípa kọ̀ǹpútà yín wá, orúkọ tó ń sọ, orúkọ ìyá rẹ̀, orúkọ bàbá rẹ̀, àwọn àbúrò àti ẹ̀gbọ́n rẹ̀. Kì í ṣe bó ṣe ń ṣiṣẹ́ nìyẹn o, ṣùgbọ́n bí mo ṣe sọ yẹn àti yé yín. So ẹni tó wá wà níbẹ̀ ni pé ẹ jẹ́ kí ẹ wá sí ibí báyìí. Jẹ́ kí n wò báyìí. Ó ní system type. Ẹ rí kí ló kọ sí ọ̀yẹn, ó ní S64 based PC. So 64 yẹn, àṣírí wọn á jáde níbẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n tí wò bí a ó tún máa jáde níbòmíì. Ibẹ̀ yẹn náà ti tó. Ó jẹ́ bí báyìí náà nìyẹn, 64 based PC. So àṣírí wọ́n pè gbogbo window yìí, wọ́n pè fèrèsé yìí ní system information. So nìyẹn ló ti jáde yẹn. Orúkọ operating system tó wà lórí kọ̀ǹpútà yín ló show níbẹ̀ yẹn. So orúkọ kọ̀ǹpútà yín, àwọn tó ṣe kọ̀ǹpútà yín náà jẹ́ pé ó máa gbé jáde. Ẹ rí system model, àwọn orúkọ company tó ṣe kọ̀ǹpútà yín lélẹ̀, and then model number ẹ̀, Nígbà táwọn kò tó máa ṣe nǹkan, wọ́n á tún ṣe oríṣi míì, wọ́n á tún ṣe oríṣi míì, wọ́n á tún ṣe oríṣi míì. So model number kọ̀ǹpútà yẹn ló jáde mẹ́yẹn. So and then irú processor tó wà nú ẹ̀ ló wà níbí báyìí. Tó bá fẹ́ máa processor ẹ̀, eléyìí kọ̀ǹpútà tí mò ń lò is 3.0 gigahertz, 4 cores náà ló jáde mẹ́yẹn, Intel Core TM i5 processor. So nìyẹn. So a close eléyìí, a padà wá síbí, a click download. Alright, so nígbà tá a download ẹ̀ tán, ẹni gbogbo mi wá síbí, kọ̀ǹpútà tí yín lè má ṣe bẹ́ẹ̀. Tí ò bá ṣe bẹ́ẹ̀, click lórí start menu, a wá sí inú ẹ tẹ file explorer. Fáyín tẹ bá ti gbàgbé file explorer, àgbẹ̀ wá wá síbí. So ṣùgbọ́n kọ̀ǹpútà yín lè má download síbi títí download ní tèmi wà tó tẹ̀rí download náà kan náà, ibi mi kan náà ní méjèèjì lọ. A click lórí download. So níbí ẹ̀yìn òrè, so fáìlì yẹn nìyẹn. Ṣùgbọ́n tó bá yẹ pé ẹ̀ máa bí tí kọ̀ǹpútà yín download rẹ̀ sí, tẹ́ dé bíbá tẹ́ ẹ̀ rí ngrok, tẹ́ ẹ̀ rí ńbẹ̀, then ọ̀nà tí tẹ́ tó lè fi mọ̀ ní pé tẹ́ bá wá sínú Google Chrome yín níbi tẹ́ ti download, tẹ́ bá click lórí dot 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 mẹ́ta níbí, tẹ́ bá click lórí downloads, ẹ lè click button show in folder, á gbé yín lọ síbi tó download ẹ̀ sí. So ọ̀nà méjì nìyẹn.
N tó kàn tá a máa ṣe ni wípé mo máa right click, ẹ rí pé zip folder ni, máa right click lé lórí, máa click extract all. So a gbé àwọn ọ̀rọ̀ wọ̀nyí wá ní pé mo ní kó a extract ẹ̀ sínú àpótí tuntun fún wa. So mo ní show extracted files when complete, mo check ẹ̀ pé kọ̀ǹpútà ṣiṣẹ́ yẹn fún wa. So mo click extract. So nígbà tí mo extract ẹ̀ tán, ó ṣí fáìlì yẹn, program yẹn lélẹ̀. So máa right click lé lórí nsìn, máa try àti open ẹ̀. Ok, so ìgbà tá a bá ti wá débí, àtúnká tún wọlé tó kàn. Ohun tó kàn ní wípé a close eléyìí, a wá right click lórí program yẹn, a ó copy ẹ̀, copy. Tá a bá ti copy ẹ̀ tán, a lọ sórí desktop wa, a lọ sínú folder tá a pè ní Bísọ́lá Aláṣọ. Inú bí a right click, a wá paste ẹ̀. Inú ibi funfun yìí ni mo ti right click, a tẹ paste. Tá a bá ti tẹ paste, a wá síbí, a wá right click lórí program yẹn níbí, a open ẹ̀ láti inú bí báyìí, láti inú Bísọ́lá Aláṣọ. Tó wá kàn ní wípé a tẹ ń bọ̀ n tó kàn ní wípé a nílò láti tẹ nǹkan code kan. Onílé mo ti copy, òun ló wà lójú ẹ̀rọ yìí. So òun lè léyìí tá a fẹ́ tẹ̀lé lé ẹ type ẹ̀ sí iwájú ń bí. So màá kàn copy ẹ̀ ń tèmi, màá jẹ́ kí n tẹ ngrok, ngrok config upgrade, config upgrade. Ẹ bá ti tẹ̀ ẹ gbọ́dọ̀ ní íńtánẹ́ẹ̀tì tẹ bá ń tẹ̀ o, dátà gbọ́dọ̀ wà náà lẹ̀ tí ń lò tẹ́lẹ̀. So ẹ tẹ̀ enter fún. So ó ní no changes needed for config file, but ní títí ìgbà tẹ bá tẹ̀, á change àwọn nǹkan kan. So á change àwọn kan. Àwọn sọ pé kílé tó gbé no changes jáde ní tèmi, torí pé mo ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé mo wá ṣàlàyé ẹ̀ lórí fídíò. Mo ti kọ́kọ́ dán wò fúnra mi, so kí n tó di pé màá ṣàlàyé ẹ̀, so fídíò yẹn ò ní gùn jù. So tẹ bá tẹ tiyín, á ṣe àwọn changes kan, kò mí pé tiyín ò correct, ó correct. Lẹ́yìn ìgbà yẹn, tó kàn lélẹ́yìn ni pé command lẹ́ máa tẹ̀, ẹ tẹ ngrok, ẹ tẹ eléyìí ngrok, ngrok.exe, so .exe, then ẹ tẹ http http. So ẹ open quote. So inú folder Bísọ́lá Aláṣọ ń bí, ẹ click nínú ẹ, nínú òfìfo wájú ẹ ni o. Ẹ máa click lórí eléyìí nínú funfun yìí, anywhere nínú funfun títí débí, ẹ máa click níbẹ̀ yẹn. Ṣùgbọ́n láti bí lọ bí ẹni ibi tó bá wù yín nínú bíbá kẹ́ ẹ mú, ẹ click nínú ẹ, á dà colour blue. Ẹ right click lórí colour blue yẹn, kẹ́ copy, kẹ́ wá sí inú n yẹn, ngrok, Kẹ́ right click, mo ti ṣí quote, mo tẹ shift àti quote, ẹgbẹ́ enter ní kíní ẹ̀ máa wà, shift àti button yẹn wà lẹ́gbẹ̀ẹ́ enter. A ṣí quote, ẹ tẹ, ẹ wá right click lórí ẹ̀, right click lórí tó ń ṣẹ́jú bí, right click, ẹ wá tún tẹ shift àti button yẹn wà ní ẹ̀gbẹ́ enter key ló máa sábà wà, quote. Ẹ bá ti tẹ gbogbo yẹn sí, ẹ kàn tẹ enter ni. Ah, ah, ní tí mo tẹ̀ yẹn ní kò tẹ́ òun lọ́rùn. Mo wá ń wò pé kí ni mistake tí mo ṣe. Ń bọ̀ o. Mo ń bọ̀. Kí ni mistake tí mo ṣe? Mo ṣe mistake kan ni o. Torí mo ti ṣe é darí, ètò tí pé mo fẹ́ record segment yìí. Ẹ wá sọ pé téèyàn bá ṣàṣìṣe nígbà ṣé kò ní bá nǹkan jẹ́ rárá. Okay. Mo ní láti tẹ nǹkan bẹ́yẹn tí ó tẹ́ lọ́rùn ni. Okay. NGROK. Mi ò fi EXE sí this time. Mo kàn tẹ HTTP. Jẹ́ kí n lọ wò. Káwọn má jẹ́ pé a ní nǹkan tí mo gbàgbé. Oh, mo ti rí nǹkan tí mo gbàgbé. Alright, mo ti rí ìdí tí ó fi ṣiṣẹ́. Ngrok HTTP, àá wá tẹ open quote. Mo ṣe àṣìṣe kan bẹ́ẹ̀ ni. So, a lọ sí orí Bísọ́lá Aláṣọ website wa lórí kọ̀ǹpútà níbí. So, orí home page, a wá click nínú funfun. Ibi láti máa ṣe torí Bísọ́lá Aláṣọ gangan. A wá right click, ẹ copy ẹ̀. A wá sí orí ibi. So tẹ bá ṣàṣìṣe, ẹ má bẹ̀rù o. A máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ́nu iṣẹ́. Ara pé èèyàn kọ́ èèyàn kọ́ṣẹ́ kó mọṣẹ́ náà nìwọ̀nyẹn. Jẹ́ kí n wo bí. So even gan mo tiẹ̀ ti máa tẹ eléyìí sẹ́yìn báyìí. .exe. A wá tẹ HTTP. A wá open quote. A wá right click báyìí. Mo ti lọ copy ti Bísọ́lá Aláṣọ website gangan. Ṣé ẹ wá rí? Mi ì tí ì ní close quote, màá delete lára ẹ̀ kúrò. Níbi index.html yẹn màá yọ kúrò. Kí n wo note tí mo kọ́lẹ̀ fún ara mi. Bó ṣe yẹ kó rí gan náà nìyẹn. So màá wá click close quote. Ó ti tán. Ẹ wá tẹ enter. Ó ti dáhùn báyìí. So tó bá ti ṣiṣẹ́, bó ṣe máa gbàgbé lè wá fún yín, ẹ̀yin tẹ́ wà nílé, nǹkan tó yẹ kẹ́yìn náà rí lélẹ̀. So ó gbé orúkọ jáde, ó gbé account jáde, ó gbé version jáde, ó gbé region jáde, ó gbé ilé jáde. Ó ní forwarding. So ó ní website yín lélẹ̀, orúkọ website yín lélẹ̀. Eléyìí gbogbo àgbáyé ló lè rí eléyìí o. So website tó ń bẹ lórí kọ̀ǹpútà yín yẹn náà ló ń gbé fún gbogbo àgbáyé yẹn. Ẹ wá sọ pé, à, ṣé èmi náà lè gbé website mi kalẹ̀ bẹ́lẹ̀ kí n máa fún gbogbo aráàlú, gbogbo àwọn èèyàn ní website? Bẹ́ẹ̀ ni ẹ lè ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ohun mi wàá mọ̀, ó lè gbà kí website yẹn wà lórí internet fún bí ọjọ́ kan, kó máa ṣe bálabàla, kó máa ṣe ségesège. Ṣùgbọ́n àwọn èèyàn á lè rí tẹ́ bá ẹ lè gbé ohunkóhun kẹ́ gbé sórí internet ní ọ̀nà yìí ká lè ṣiṣẹ́. So ohun tá wà fún nìyẹn. Mo tún lè, so tẹ́ bá lọ ṣèwádìí wọn dáadáa ní website wọn, ngrok, ẹ jẹ́ kí n wí àmọ́ lè tún padà síbẹ̀. Ó ní the fastest way to put anything on the internet. So tẹ́ bá ní àwọn file tẹ́ fẹ́ share pẹ̀lú internet ní ọ̀nà kánjúkánjú láláì tí ì ṣe website, ẹ lè lò wọ́n láti gbé file yẹn náà sí orí internet. So eléyìí ẹ kàn rọra highlight lórí bí, ẹ click, left click mọ́lẹ̀, ẹ máa sún wá lórí ẹ̀. Website òǹdélé, this is it. Website yẹn náà lélẹ̀. Màá ra nígbà tí mo ti highlight gbogbo eléyìí tán, màá right click. Ó ló point sí Bísọ́lá Aláṣọ folder tó wà lórí kọ̀ǹpútà wa. Tá bá wá wá sí orí ibí báyìí, tá bá wá sí ibí báyìí, tá bá paste, ẹ má worry nípa àwọn yẹn. Tá bá wá, tá bá mú, tá bá click eléyìí, tá bá click plus, tẹ́ wá sórí tuntun, tẹ́ bá right click nínú funfun yìí, tẹ́ paste website, tẹ́ copy yẹn sínú ẹ̀, tẹ́ bá tẹ enter, Bísọ́lá Aláṣọ la gbé wa lọ straight. So nǹkan ayọ̀, nǹkan ayọ̀ ńlá ńlá gidi gan lélẹ̀, nǹkan ayọ̀ ńlá ni. So ká tí kí n tètè yà kó yẹn lẹ̀. Nǹkan lẹ̀, nǹkan ayọ̀ ńlá gidigidi gan ni, gidi gan. So kì í ṣe pé mo kàn fẹnu gbé sókè. Mo mọ̀ pé ó ní ìwúlò gidigidi. So lẹ́yìn ìgbà tá a ti wá ṣe eléyìí báyìí, tá a ti gbé èlé website tá a ti ń ṣe, tá a ti gbé sí orí internet. So Tó tá a ti gbé sí orí íńtánẹ́ẹ̀tì, tó kàn ní wípé a fẹ́ lọ wò ní orí fóònù wa. So a need àti send link láti bí sí orí tẹlifóònù wa. Ọ̀nà kan tá a lè gbà ṣe ni wípé kí n kúkú mú yín lọ bẹ̀. So èmi náà, so màá mú yín lọ sórí website. Tí wọ́n fẹ́ send link sórí fóònù yín, ẹ lè fi WhatsApp send ẹ̀, ṣùgbọ́n ọ̀nà tèmi máa fi ṣe ni wípé màá wá click new plus sign níbí by plus, màá lọ sí orí website kan tó ń pè ní www.bigmesoftwares. Lélẹ́yìn ló wà lórí, màá kẹ́ lè kà slowly, bigmesoftwares.com. Màá tẹ enter. So agbẹ́yìn wá sí orí website tèmi fúnra mi lélẹ̀. So tẹ́ bá wá sí orí save box, save box, èmi mo ṣe síbẹ̀ kí n lè máa rí bá, kí n lè máa rí lò. So ẹ lè tẹ ẹ ṣe ẹ kàn tẹ nǹkan ọ̀rọ̀ bí any letter tó bá wù yín, bó jẹ́ ẹ ṣáà mú ọ̀rọ̀ kan, máa mú ẹ̀fọ́ tó ẹ̀fọ́, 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 efo, ẹ̀fọ́, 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 ẹ̀fọ́ rírò, ẹ̀fọ́ rírò, ẹ̀fọ́ rírò. So nǹkan tẹ́ bá fẹ́ kọ síbẹ̀ kan jẹ́ pé kó jẹ́ pé nǹkan tó yàtọ̀, torí pé orúkọ tẹ́ fẹ́ fi tọ́jú nǹkan tẹ́ fẹ́ mú pamọ́ síbẹ̀, orúkọ tẹ́ fẹ́ tọ́jú ẹ̀ ní ẹ̀fọ́ rírò ni mo fi tọ́jú ilé. So màá wá sí orí Bísọ́lá Aláṣọ home page níbí, màá click nínú funfun, a highlight gbogbo ẹ̀, màá right click, màá copy ẹ̀, màá bọ̀ wá sí inú Bigme Software nínú ẹ̀fọ́ rírò. So ẹ̀fọ́ rírò mo kọ sí inú àpótí ńlá yìí, màá click nínú ẹ̀, màá right click, màá tẹ paste. So a paste ẹ̀ síbí. So gbà tó ti paste ẹ̀ síbẹ̀ yẹn, màá ní "I agree to the terms and agreement, terms and agreement." So òun ló ti show bẹ́ẹ̀ yẹn. And now ẹ kàn rọra click save information. So ó ní "Success, information saved, come back within 5 days in order to still be able to find it." So ọjọ́ 5 ni màá fi tọ́jú information yẹn pamọ́ síbẹ̀. Lẹ́yìn ọjọ́ 5, màá delete ẹ̀ dànù. So ẹ click lórí OK. Website mi ni, so pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run la ìgbé kalẹ̀ náà. So ẹ click OK. So ẹ̀fọ́ rírò yẹn, tí ẹ̀ bá wá ẹ̀fọ́ rírò nù bí, tó bá click find my stored info, tó tẹ ẹ̀fọ́ rírò sí, nǹkan tí mo save eléyìí tó jẹ́ website wa sí Bísọ́lá Aláṣọ yẹn lájáde. So tó kàn ní wípé I need àti máa lọ sí orí fóònù sí. So orí fóònù ni màá ti continue nǹkan tí mo fẹ́ fi hàn àwa táwa nílé.
So ohun tá a máa ń ṣe báyìí ni wípé a ó máa lọ sí orí browser wa. Ǹjẹ́ òbí mo lè rí Google Chrome níbí? Google Chrome. A wá sí orí Google Chrome níbí. Tí a bá ti débí, a tẹ ibi search box, a search fún www.bigmesoftwares, oní s lẹ́yìn, plural, .com. A tẹ go. Àgbẹ̀wò tí website yìí. Fẹ́yìn tí a bá wọn bá ṣe ń bookmark lórí cell phone, ẹ lè bookmark site yẹn sí orí fóònù yín. So a wá click lórí menu lókè bí mẹ́ta tó wà níbẹ̀ yẹn, ẹ wá sí orí save box. Ṣé bá ti rántí ọ̀rọ̀ tá a fi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, find my stored info yẹn, pupa yẹn, á tap lé lórí, á tẹ ẹ̀fọ́ rírò tó ń la fi tọ́jú ọ̀rọ̀ wa pamọ́. Á click OK. Ọlọ́run tí ń wá báyìí, á tẹ OK. Kan ní ó ní ẹ̀fọ́ rírò found in storage. Olóhùn rí ẹ̀fọ́ rírò, success, green green check mark. Á tẹ OK. Ẹ̀rí nǹkan tá a save lórí kọ̀ǹpútà yẹn ló jáde ní orí fóònù. Á wá wá, á scroll down, scroll down, tí kò gbé wa lókè, ẹ̀ kíní gbé wa lókè, wá gbé wa ń sàlẹ̀, tìsàlẹ̀ yẹn la fẹ́, funfun tìsàlẹ̀ yẹn. Ẹ wá tap lórí fóònù yẹn, fẹ́ highlight ẹ̀, ẹ tẹ̀ mọ́lẹ̀. So mo ti highlight gbogbo ẹ̀. So ẹ̀gbọ́n, tẹ́ bá fi highlight lórí fóònù yín, kẹ́ highlight, kẹ́ wá copy link yẹn. Tẹ́ bá ti copy ẹ̀ tán, kẹ́ ẹ lè wá síbí, kẹ́ wá tẹ, kẹ́ tẹ̀ mọ́lẹ̀, tẹ̀ mọ́lẹ̀ kó lè gbé paste jáde. Ẹ tẹ̀ mọ́lẹ̀, ó gbé paste jáde. Ẹ wá tẹ paste, ẹ wá tẹ go. Ṣe ni pé bá ṣe tẹ go, Bísọ́lá Aláṣọ ló load lórí fóònù wa yẹn.
Mo fi sọ pé ọbẹ̀ ni ngrok tí mo introduce àwọn ará ilé sí. Ah, ṣe rí báyìí pé ó ti show the website. So báyìí pé báyìí website yẹn náà, gbogbo àgbáyé ló lè rí o. Bá fi link sí orí newspaper, tá orí newspaper fún kí gbogbo àwọn èèyàn lè rí. Fóònù mo mú dání bí kí gbogbo àwọn èèyàn lè rí. As long tẹ́ ẹ bá ti paná kọ̀ǹpútà yín tí data ò dẹ̀ tán, àwọn èèyàn máa rí website yẹn, wọ́n máa rí bá ń bẹ̀. Ṣùgbọ́n kì í ṣe ọ̀nà tó tọ́ nìyẹn láti gbé website fún gbogbo àgbáyé, torí wípé ngrok àwọn náà fẹ́ gbowó, wù wọ́n kán gbowó. So tí èèyàn bá lọ àdẹ́nà kọ̀ǹpútà tẹ́ bá gbé website yẹn sí lórí, ẹ ò gbọ́dọ̀ paná ẹ̀, torí àti orí kọ̀ǹpútà yẹn ni website yẹn ti ń káàkiri gbogbo àgbáyé. So ẹ gbọ́dọ̀ paná kọ̀ǹpútà náà. Àwọn tán dẹ̀ pè ní ngrok website náà, àwọn náà ó wù wọ́n káwọn gbowó lọ́wọ́ yín. Wọ́n fi eléyìí tá à ń lò yìí, wọ́n fi tọ́ yín lẹ́nu wò ni. So ó wù wọ́n káwọn náà gbowó ní ọwọ́ tiyín. So kẹ́ẹ̀kan kẹ́ mọ̀ yẹn. So Òbísọ́lá Aláṣọ ló gbé wáyé bó ṣe ṣó lórí fóònù rẹ̀. So jẹ́ kí n tún wò. Tí n bá tẹ desktop website yẹn, mo bá tún padà, mo tẹ mẹ́nù mẹ́ta yẹn lókè ni. So mo tún yọ check mark kúrò. Ok, so n tó wá gbé wá lélẹ̀. So jẹ́ kí n wò lẹ́yìn lélẹ̀. Ṣe rí gbogbo àwọn home page, career, about us wọ̀nyẹn, gbogbo ẹ̀ wọ́n rí kéékèèké. So CSS wa tí mo gbàgbọ́ pé ó yẹ kó sọ kíní di mobile, kó show ẹ̀ ní mobile, kó ṣiṣẹ́ bí mo ṣe rò pé á ṣiṣẹ́. Ṣùgbọ́n tí n bá ṣe website yẹn bí eléyìí, a ò lè mọ̀, a lè mọ̀ bí a ṣiṣẹ́ àbí kò ní ṣiṣẹ́ mọ̀ pé orí fóònù láyé tí ń wò báyìí. So ẹ lè zoom in ṣá, ẹ lè zoom in. Tẹ bá zoom in, ẹ tẹ career, ẹ̀hẹ́n, a gbé career wá. So ẹ tún lè zoom in, kẹ́ tẹ about us, a gbé wá. Ẹ̀rí Bísọ́lá Aláṣọ Ńlá CEO, àwọn branches wa tó wà ní Port Harcourt náà ló wà mẹ́yìn address. Ẹ tún lè zoom in, kẹ́ zoom in, kẹ́ wá sí home page padà. Àti ìfín kankan tó pọ̀ sí tó tó yẹn. So ẹ tún lè gbé fóònù yẹn, kẹ́ gbé dùbò, àbí ó ti pé wọ́n ti ń ṣe náà nìyẹn. Kẹ́ gbé báyìí kí n tiẹ̀ wò bí àwọn ọmọ yìí náà. Mo ti lock fóònù mi níbí báyìí. So gbà tí mo unlock ẹ̀, ẹ rí i pé ó wá, website yẹn load, ó gbà kí n yí òun, torí ẹ̀ tẹ́ bá lock fóònù yín sí portrait. So tẹ́ bá fẹ́ gbé dùbò bí eléyìí, kẹ́ tún wò bó ṣe mọ website yẹn ṣe wá, ẹ rí bó ṣe wá lélẹ̀. So website Bísọ́lá Aláṣọ là ń wò lórí fóònù báyìí. So ẹni tẹ́ bá fún link káàkiri gbogbo àgbáyé lásìkò tí ngrok tó wà ní ojú ẹ̀rọ eléyìí tá à ń wò tó eléyìí tí ń bẹ ń bì tó ṣe session status, ẹ̀rí níbí báyìí mo ti ń gbé ọwọ́ mouse lórí kọ̀ǹpútà báyìí. Tẹ́ bá tún sáré wojú fóònù tó bá ṣe session status tó kọ online, ó túmọ̀ sí wípé link Bísọ́lá Aláṣọ folder tó wà lójú desktop wa, ó ti àwọn ngrok wọ́n ti bá wa tú sílẹ̀ kí gbogbo àgbáyé lè rí nínú link tó wà níbí. Link yẹn ò fi bẹ́ẹ̀ sunwọ̀n, kò rẹwà tó.
Tẹ́ bá notice pé link yẹn ò fi bẹ́ẹ̀ fine, ó kàn rí r1-c oríṣiríṣi, kí lorúkọ ẹ̀, kí n tiẹ̀ wò bí i link yẹn ò fi bẹ́ẹ̀ fine tó tó yẹn, 3AFFC7365, kò dàbí www.facebook.com. Ó kàn sọ wípé ó ṣàkọ àwọn nọ́mbà kan jọ .ngrok.io. So tó bá wá fẹ́ kí link yẹn kó fine, kó sọ pé bisolaalasọ.com, owó la jẹ, ṣùgbọ́n ó ṣeé ṣe. So eléyìí tí mo fẹ́ fi hàn yín nínú program ti eléyìí nìyẹn. So ẹ lè mọ̀ bá bá ṣe ń ṣe website yín lọ, tẹ́ ṣe ń kọ code lórí kọ̀ǹpútà yín, ẹ lè máa wò lójú fóònù bó ṣe ń yí padà. Nǹkan ńlá gidigidi ni o. Kò ní jù bẹ́ẹ̀ lọ lórí ètò ti eléyìí. A tún máa ríra nínú ètò mìíràn. Ẹ ṣé.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ lè bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́, kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert pé a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.